Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Alálàyé lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Mahdi Shehu ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé kò sí ibi ìpamọ́ kankan fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè yìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú Ìṣọ̀kan ti bẹnu àtẹ́ lu àwọn olóṣèlú eléyìí tí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti tako àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan ipò tí ìlú náà dé dúró. Alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó yẹ fún ikú látàrí ìgbàgbọ́ rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alálàyé lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Mahdi Shehu náà ni ó ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún gbígba àwọn àṣẹ láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè àjèjì, pàápàá jùlọ orílẹ̀-èdè Amẹ́ríkà, lórí àtakò rẹ̀ sí ìjìyà ikú fún àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé. Ó sọ èyí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lónìí ọjọ́ Ajé. Ó sọ di mímọ̀ wípé ipò ìjọba náà ni ó fi àmì ewu hàn ní àkókò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ìṣòro ètò ààbò, ìpànìyàn àti ìjínigbé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní kò sí ìdí pàtàkì kan láti dáríjì àwọn agbésùmọ̀mí eléyìí tó ń ṣekú pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Mahdi Shehu ti ṣe ìkìlọ̀ fáwọn aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun ṣíṣàtìlẹ́yìn fún èyíkéyìí ìgbésẹ̀ eléyìí tó lè yẹ ìdájọ́ ikú kúrò lórí àwọn agbésùmọ̀mí. Bákan náà ni ó tẹnumọ́ pé àwọn ìpinnu yìí náà ni ó lè ṣàkóbá fún oníkálukú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé kò sí ibi ìpamọ́ kankan fún àwọn agbésùmọ̀mí àti àwọn ọ̀daràn ní àwọn igbó tó wà lórílẹ̀-èdè yìí. Alákòóso fún àlàyé àti ìtanilólobó àpapọ̀ Mohammed Idris náà ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé òpin ọ̀sẹ̀ eléyìí tó wáyé lónìí ọjọ́ Ajé ní olúùlú wa Àbújá. Ó ní ohun tí àwọn gbọ́ náà ni pé àwọn agbára òkùnkùn kan wà nínú igbó wa lórílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó jẹ́ ibi ìpamọ́ fún àwọn agbésùmọ̀mí. Ó ní ṣùgbọ́n pẹ̀lú ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé lórí gbígba àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò síṣẹ́, kò ní sí ibi ìpamọ́ kankan o nínú igbó mọ́ fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú Ìṣọ̀kan ni wọ́n ti bẹnu àtẹ́ lu àwọn olóṣèlú eléyìí tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan lónìí ọjọ́ Ajé. Akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Peter Ahmed náà ni ó sọ di mímọ̀ wípé àwọn olóṣèlú náà wọn kò ní ìtìjú rárá àti àpọ́nlé fún àwọn olùdìbò wọn. Ó ní ẹgbẹ́ òṣèlú tí wọ́n takò náà ni wọ́n tún lọ rèé darapọ̀ mọ́. Ó ní àwọn olùdìbò yìí ni wọ́n ti rí ẹgbẹ́ òṣèlú APC, wọ́n rí ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour nílẹ̀ kó tó di pé wọ́n pinnu láti kọ ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tí wọ́n sì dìbò fún àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn. Ó ní ní báyìí tí ẹ ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn tí eléyìí kò sì bójúmu. Ó ní òun nígbàgbọ́ wípé lọ́jọ́ kan ọjọ́ kan ọjọ́ kan tí àwọn ènìyàn yìí tí wọn yóò dìde tí wọn yóò sì máa wo ọjọ́ iwájú wọn. Alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, CAN, nígun àríwá orílẹ̀‐èdè, Olùṣọ́-àgùntàn Joseph John ti sọ di mímọ̀ wípé ìwà ipá eléyìí tó dá lórí ìgbàgbọ́ náà ni ó túbọ̀ jẹ́ ewu ńlá sí ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbọ́dọ̀ ṣekú pa látàrí ẹ̀sìn tàbí ẹ̀yà kankan. Joseph John sọ èyí di mímọ̀ nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo lásìkò tó ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí olùṣọ́-àgùntàn ìjọ Catholic nípínlẹ̀ Ondo, ìyún Jude Arógundádé, lórí ìkọlù àti àwọn agbésùnmọ̀mí eléyìí tí wọ́n ṣe sí ìjọ náà nínú oṣù kẹfà ọdún 2022, eléyìí tó ti mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. Lákòótán, Joseph John ti rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdáàbòbò ẹ̀mí Àwọn dúkìá ará ìlú lọ́kùnkúndùn. Bákan náà ni ó ní kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó yẹ fún ikú látàrí ìgbàgbọ́ rẹ̀. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti ṣàpèjúwe ẹ̀sùn ìwàláàyè àwọn agbésùnmọ̀mí nílùú náà gẹ́gẹ́ bí irọ́ tó jìnnà sóòótọ́. Ó tako ẹ̀sùn náà nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé rẹ̀ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Ali Ibrahim fi léde lónìí ọjọ́ Ajé. Ọba Àkànbí ti sọ di mímọ̀ wípé àwọn ọ̀tá eléyìí tó fẹ́ dorí ìlú náà kodò náà ni wọ́n gbìmọ̀ láti gbé ìròyìn òfúùtùfẹ́ẹ̀tẹ̀ náà kalẹ̀. Bákan náà, ọba náà ti tẹnumọ́ wípé ìlú Ìwó túbọ̀ jẹ́ ọ̀kan lára àwọn ìlú eléyìí tó fini lọ́kàn balẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì tún sọ di mímọ̀ wípé gbogbo ìgbìyànjú láti ṣe ìkọlù sílùú Ìwó àti àwọn ènìyàn rẹ̀ náà ni yóò túbọ̀ máa já sí pàbó, wípé ìlú Ìwó túbọ̀ dúró fún àlàáfíà àti ìdáàbòbò. Lákòótán, Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí ọwọ́ pálábá rẹ̀ bá ségi yóò fojú winá òfin. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alálàyé lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Mahdi Shehu ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé kò sí ibi ìpamọ́ kankan fún àwọn agbésùnmọ̀mí lórílẹ̀-èdè yìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú Ìṣọ̀kan ti bẹnu àtẹ́ lu àwọn olóṣèlú eléyìí tí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti tako àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan ipò tìlú náà dé dúró. Alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni eléyìí tó yẹ fún ikú látàrí ìgbàgbọ́ rẹ̀. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dàṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.